Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olú, you are ready to die. Ṣé tá a bá wá sọ pé Yomi ó kú báyìí nìsín, máa expect wípé àṣepé ikú fún ọ, àṣepé àrùn fún ọ fún rẹ. Mo download kìíní ọ̀ngàn pàápàá. Ó ní you are ready to die for Bàbá Ìjẹ̀ṣà. Ikú náà ni mo ń kẹ́yìn bọ̀ọ̀bọ̀, ikú náà ni, torí pé kí ni? To me, you are just an attention seeker. You are brainless. After the Bàbá Ìjẹ̀ṣà gan ti ó ti make, kí ni wọ́n ti ń pè é, after tí Bàbá Ìjẹ̀ṣà gan ti confess fáwọn ọlọ́pàá, ó dẹ̀ gbọ́ rendition àwọn ọlọ́pàá náà tó, ó dẹ̀ gbọ́ rendition àwọn ọlọ́pàá náà tó sọ yìí pé ẹ̀hẹ́ ibi interview tó lọ grant lánàá, Yomi Fabiyi, I'm ready to die. Ó kù náà ni. Inú mi dùn ṣe pé mi kọ́ mo ro kú sí ọ o. In tó kọ́ ni o, ó ní you are ready to die for Baba Ìjẹ̀ṣà case. Ẹ mọ̀ pé ńgbà míì wọ́n ní pé tí ọ̀rọ̀ bá ti bọ́ sí yẹ̀yẹ̀, tó ti bọ́ sí tíjú, gbogbo nǹkan tó ń ṣe yìí, this is a damage control. You knew yourself is a Baba Ìjẹ̀ṣà is a rapist. But ẹ̀kọ́ tó di pé mo máa bring gbogbo analysis yẹn, I just want to make sure I watch the video and the reply by that bastard bastard Elizabeth Makinwa. If you know her link or tẹ́ tó bá download the video yẹn, please, I will be happy to listen to it. But Yomi, gbogbo English tó yẹ kó lọ fi flex, gbogbo English tó yẹ kó lọ sọ, kó lọ fi flex àsọ̀gá ọlọ́pàá, àsọ̀gá ministry, olóko bíntín, olóko ọmọ kékeré, onípikin penis, onípikin penis, penis pikin, gbogbo sórí. You are just wasting your time if you think you can defraud people the way you did for Baba Suwe. Think of what is coming from your mouth. I sent that video of yesterday on my page here where the lady was saying Baba Ìjẹ̀ṣà pé impotent ni, kókó ẹ̀ ò lè tí olórí burúkú ọmọ búkì tó ṣe ẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ jomijòkè tó náà sọ pé Baba Ìjẹ̀ṣà ò lè ṣe. At the same time sọ pé first marriage ẹ̀, Baba Ìjẹ̀ṣà ọ̀sẹ̀ sọ fún mi pé òun ní first marriage. Ó ní gẹ̀ tó ń fẹ́, ó ní Manchester ní, pé lọ́ọ̀yà ni. Mo ṣáà rí i pé lọ́ọ̀yà ni, lọ́ọ̀yà ni, ó dẹ̀ ló fẹ́ fẹ́lẹ̀. Gbogbo àwọn tí mo gbé láfún kí cream fún, mo gbé láfún kí yẹn fún kẹ́ ẹ ẹ Olúfúnmiláyọ̀ Akínyẹmí, gbogbo ìfún ní Amẹ́ríkà pé kó bá advertise ni o, cream tó ń tà. Ó dẹ̀ gba advert yẹn lórí YouTube, ó máa ń sọ pé kán ra Làfúnkì cream. At the end of the day, oko ló fi ń lé kiri. The woman rang me, òun fẹ́ fẹ́ ẹ ṣe mo tí ó jẹ́ tó. That one said this on a live chat wípé ẹ nígbà tí Yewé tó introduce yín sí mi, torí pé ó mọ̀ pé òun wáyà wò ó, ó mọ àwọn target ẹ̀, ó mọ̀ pé àwọn tó wà nílùú òyìnbó, wọ́n wà vulnerable, ó wà unsatiable. All what he wants is life to take people's money. He doesn't, Baba Ijesha doesn't have any good reputation. Okay, with my age then, I think in 2015, maybe I was mo wà ní bí 50 or 51 ṣá, I don't know. Calculate it yourself. Ayé ò tí ẹ̀ já. You came into my room in the middle of the night. Immediately, I called the event planner that brought him because there's nowhere for him to stay. They took him away from my house. Mi tí mo sọ fún yín pé there's nothing bad if he has a sexual intercourse with me, but we have to go on dialogue. Kò sí dialogue, kò sí nǹkan kan, kò sí pé mo mọ̀ fẹ́ dóyin ṣeré mọ́ ni mọ̀mọ́ mọ̀mọ́ yẹn fún mi lẹ́ẹ̀kan kí n yọsẹ̀. Ebi náà ó dẹ̀jẹ̀ kó dómi tó mọ̀ pé tó bá dómi náà kúkú lè yọ sísì náà, torí kádàrà láàlá òní bá ṣe délé ayé láwọn òbò ọ̀fẹ́ mo gbé wá. But ó bá mi sọ, you just want to take a chance and you oh rántí pé ihun tí wọ́n gbé ẹ wá fún sọ́dọ̀ mi náà ni rape case, and you make the same trial with me. Let me tell you, I've been a speaker since 2012, and I have three awards in different countries. I'm a true sayer. That is why I don't pamper any politician. All what I have acquired in my life is God given.
Mi ò gbà ti àwọn tó mú kí inú ará ìlú, owó ẹ̀jẹ̀ lówó wọn. Àtúbọ̀tán àwọn ọmọ mi lọ́la. Ẹ dọ́ra di pólà, kò ní yẹ ìyá láyà ẹ̀, kò ní yẹ ìyá láyà ká kúlù fún ẹ. Ibi ló sọ pé màmá, this is IG, òfo ló máa ṣe. Ó ní bá ti ṣe òní rọ́nà gbégbá. Ẹ yá wèrè ni, ẹ ń ṣe èrè ni. Mi ìmọ̀ pa IG mo wà, júwe fún mi pórí IG mo wà. Lórí burúkú ọmọ òṣì, aṣẹ́wó, olòṣì, ayakila. Máa block ẹni mọ́ comment from yẹ kí n bá sọ orúkọ ẹ̀yẹ dáadáa. Mama, please, this is IG, please calm down. Dọ́ra di dọ́là, ò ní di dọ́là ìṣẹ́ ìgbẹ́ ló mọ òrùkiri ó dàgbé pò ní. Mi mọ̀ pé orí IG mo wà, mo rò borí títì mo wà ní, àbí mo rò pé mo jókòó sórí fòrọ̀ ẹ̀yẹ́ ẹ̀ bẹ́ẹ̀ mo ti ń ṣáàtì. Lórí burúkú ọmọ, ó fẹ́ wá fi mí cruise. Ó pọ̀ yẹ́yẹ́. Gbogbo ọmọ tí ò lẹ́kọ̀ọ́ arán mi pé kí wọ́n á náyìn bí lálá ni kò ní yẹ yín. Ta ló rángún yín ṣẹ́? Ṣé bó sọ pé fíìmù mi ń bọ̀ lọ́la kẹ́ wàá wò ní ẹjọ́ ẹ support, àbí òfẹ́ yẹ yín ni? Mo ní mò ń tewé, mò ń ta ilé, kí ló kàn mí pẹ̀lú tiyín? Mọ̀mọ́, this is IG. Mi mọ̀ pa IG mo wà, mo rò borí Twitter mo wà ní. Kójú inú ẹ̀ ó fọ́, kí tòde ó fọ́, ó ní ṣoríire. Ẹ̀yin ọmọ kéékèèké, ẹ̀yin ọmọ tó pé ẹ̀ gbọ̀njúmọ̀ ya yín, ọmọ kékeré ni ẹ́, ọyẹn tẹ́ gbọ̀njú mọ̀ ya yín, tẹ́ kàn ń lọ kiri tẹ́lẹ̀ ń cruise. Àbí òfẹ́ dáfẹ́ tó ń cruise ibi tí mo wà yìí? Àbí òfò lẹ́ni tí ó bá tún cruise bí ó ṣe ibi tá a bá dé. Iron Lady on the throne, Margaret Thatcher. Mọ̀mọ́, this is IG. YouTube mo rò bí mo wà ní. Ẹgbẹ́ yín kọ́lé ẹ̀ ń jí ṣùgbọ́n ọmọ tí ò tó yín. Mazubag ló ní IG, ló ní Facebook. Ẹ̀kẹ́ dídì dá ID. Ìmọ̀ pa ID mo wà. Mo rò bẹ́ expressway mo ti jókòó tí mò ń sọ̀rọ̀ ni. Mọ́tò ni ó pa ìyá ẹ̀. We be talking the truth to Nana ID ló wà. Àbí yóò fẹ́ dáa fún àwọn cruisers lórí IG? Ẹ lọ wo yíyẹ tí mo ti ṣí IG mi. Ẹ̀yin adékèdè adékòdèrè, tẹ́ bá ti jí owó ìyá yín nínú kọ́bọ́ọ̀dù, tẹ́ ti ra data sí ₦1,000, ẹ mọ̀ ẹ mọ̀ lẹ́yìn kúrìtì ẹ̀ ń kúrìtì. Ìmí sì máa cruise wọnú agbami ogun máa jíro tó dò ó gbé lọ. Cruise orí burúkú wò lẹ́ ń cruise? Ẹ máa cruise orí burúkú dọ́dọ̀ tèmi o. Èmi ò sì lè fọ́ ṣe o. Mi ìgbòsí láàyè o. Mo burú gidigidi, mo sì dájú. Ẹ máa gbọ́rọ̀ ìlọjàre. Ó ṣe comment, mo ti sá lọ. Ọmọ yẹrí ẹ̀ òkò ń bọ̀. Bó bá sọ mí lóko, máa sùn sọ lógùlùtù. Ògùlùtù bá bó òkò yóò ta bá yẹ, yóò ta bá bá bẹ́, yóò ta bọ́ mẹ́, yóò fọ́n ká. I don't know what the Nigeria government are waiting for. Anyone that is abetting a child molestation should be arrested. Yomi should be locked up. Yomi Fabiyi should be locked up. He is a rapist. Ó fẹ́ bà iṣẹ́ àwọn ọlọ́pàá jẹ́. Ó fẹ́ bà iṣẹ́ kóòtù jẹ́. You are still calling them a liar. What a bastard of a son of the bitch is Yomi Fabiyi. He's just a bastard son of the bitch. Abájọ tí nǹkan rere ò ti sí ó ní ẹ̀ jáde. Nǹkan rere ò ti sí ó ní ẹ̀ jáde, Yomi Fabiyi. Ó tún wá lọ ṣe fídíò míì, ó lọ grant interview, ó ní you will die on this top. Ó máa kúkú òjijì lórí case náà ni. Ó máa sọ ẹ̀mí ẹ̀ nù. Àwòdẹ̀bẹ̀ gbéra rest in pieces lórí esabod.com. Look at that stupid sentence you altered. You cost yourself because of a child molester that you will die on top of this case. You will definitely die. Ikú ló ń kẹ́yìn bọ̀ ọ̀bọ̀, ó sùn tó ní jí. You knew yourself pé ọlọ́pàá ti ṣe broadcast wípé if I let me be cruising, let me see if I can bring out that broadcast tí àwọn ọlọ́pàá ṣe wípé àwọn ti investigate pé this matter got nothing to do with the reporters, wípé òótọ́ ni àwọn dẹ̀ rí pé Bàbá Ìjẹ̀ṣà ó rape. That is why we are still holding him on.
We are still holding him and putting him on a condition. What else do you want to hear? So you want to tell us that Nigeria police system doesn't know their job? Is that what you are trying to tell us, that Nigerian police, they don't know the left from the right? Olórí burúkú, among all the actors and the actresses in the Nollywood, how many of them ló ń bẹ ṣorí burúkú? You are the only one soliloquizing. Ṣé o mọ̀ tán pé nǹkan níyẹn yẹn soliloquize? Òun dá sọ̀rọ̀. Ọmọ kó ti dé wúrẹ́ gẹ́lẹ́gẹ́lẹ́, ó ti dàgùtàn jẹ́mọ̀ jẹ́mọ̀, ó ti da láàmù tí ń jẹ lẹ́bẹ̀ẹ́ ògiri. Yomi Fabiyi, ó kàn dá sọ̀rọ̀ ni, because mo ti expect yìí pé ní àwọn colleague ẹ, mo ti expect pé àwọn colleague ẹ, ó yẹ kán máa bẹ́ẹ̀ gbé discharge microphone kiri ni. Wọ́n nìkan òun dáwèrè ṣe in the name that you want to command a name, in the one you want to be known, not known that you are commanding a negativity upon your aura. Torí èmi bí ẹnìkan, mo despise ẹ. Likewise some people, likewise some people, why can't you face the law, the police in Nigeria, instead of you continue to mention Princess and Iyabo in your broadcast? You are a fool, you are a coward, you are a non-entity, you are a bigot. Why you are a maggot at the same time?
Gbẹ́fìlà TV, Àwíkòkò lójú ọlọ́rọ̀.